Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun olóòfẹ́ ta lọ́hùn káàkiri àgbáyé pátá kó jẹ́ fún òní fọ́ ètò ẹ̀mí gbọ́dọ̀ ní ìdí láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah, lọ́mọ wọn láwọn èèyàn mi ń ṣègbè tó yẹ pé wọn ò ní mọ̀ kankan. Ah, Áfíríkà, ta ló dórí bú sọ wá? Nàìjíríà, ta ló dáwèrè sọ wá? Ẹ wá gbọ́n tọ́mọ ará tárákùnrin yìí wí. Ẹni tẹ́ fi mọ̀ pé ilẹ̀ Yorùbá tá ní wọ́n mọ̀ mú sẹ́rí àfọwọ́n mọ̀ kan wọ̀, àwọn kan ti gbé ẹ̀sìn lé ọkàn débi wípé ah, wọ́n rí ṣetán àti pààyàn para wọn torí ẹ̀sìn, nítorí ẹ̀kọ́ òdì. Ẹja ìpín ẹja gbọ́ ọjọ́kùnrin, ẹja gbọ́kùnrin.
Do anything, we are ready. Kódà, Allahu Akbar, a ní láti lose gbogbo nǹkan tá a ní fún Islam. Ló ṣe rí nìyẹn. Ìyẹn gbọ́dọ̀ tá tán, kó tá tán sójú ọ̀nà Islam ni. Kódà kó lose ìyàwó, kó lose ọmọ, kó lose property lórí Islam ni, ó tún bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ṣe ń gbọ́? Ó lóun líjà, ó lé láwọn ready àti lose gbogbo táwọn ní lórí Islam. Kódà àwọn lè ready àti lose ìyàwó, lose ọmọ, lose gbogbo nǹkan pátá lórí Islam. Ta ni Islam? Àwọn sáré eléyìí, ẹwà àwọn lárúbáwá tó tẹ́lẹ̀ fẹ́ kú torí ẹ̀. Àwọn ní jòdìdí ẹran iná, àwọn ní jòdìdí ràkúnmí. Ẹwọ fújì àwọn lárúbáwá yẹn táwọn jòdìdí ràkúnmí, wọ́n kàn á bọ́ àwọn ara ràkúnmí báyìí, wọ́n sì mọ jẹ bẹ́ẹ̀. Mo bára kọ ara àgbò ni wọ́n mọ jẹ, wọ́n mọ jẹ lódìdí lódìdí. Ah, poverty náà kún tó ń ṣe wá nílùú yìí, poverty náà kún. Àwọn tí wọ́n fẹ́ lù fún ara láìfù tiẹ̀ torí tiwọn, àwọn làwọn lárúbáwá tó ń jẹ. Àwọn Saudi ló ń jàgbò yẹn o, náà ń jòjì jẹ, náà ń jẹ bọ̀gẹ̀, wọ́n bọ́ ṣe ń yọ̀. Àwọn Saudi Arabia bọ́ ṣe wà nùdùnú. Màá sọ fún fídíò àwọn Iran náà wà, àwọn Iran tó wà US tí wọ́n ń dùn, tí wọ́n dúpẹ́ lọ́wọ́ Trump, tí wọ́n sọ pé "Trump, thank you, Trump, thank you," tí wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ wá wà Nàìjíríà ń bì, wọ́n wù àwọn lárúbáwá, wù wọ́n, wọ́n bó ṣe ń wọ́n ni wọ́n bó ṣe ń dùn, bó ṣe ń jẹun, tí wọ́n jẹun tó dáa. Ìwọ wá wà nù pààyàn kékeré ń bì, ìwọ wá lóò fẹ́ kú fún Islam. Àkọ́kọ́, kò dáa kí Islam and poverty ó ṣe àtẹ̀sìn, ó bára wọn lọ. Ọmọkùnrin ìròpó gbádùn owó rí, ìròpó gbádùn ayé rí, kò gbádùn ayé. Wọn tó wá bí wọ́ọ̀ṣì ẹ̀ bóun ni wọ́n kó sì jáde pé ẹ onílẹ̀ ready àti lose ìyàwó ẹ, ọmọ ẹ, gbogbo tó ní fún Islam. Njọ́ tẹ́lẹ̀ bá travel out, tó bá rí bó ṣe, tó bá rí ibi táwọn yẹn ti ń jayé bẹ́ẹ̀ kan bá bẹ́ẹ̀ nìkan bá pè pé ẹ afẹ́ ìjà Islam yọ̀ ọ́ ni. Téèyàn bá fẹ́ ṣẹ̀sìn kọ́ ó dáa, kọ́ ẹ bá fẹ́ ṣẹ̀sìn kọ́ lọ́wọ́ kọ́ tí ó sì sí ná. Ìwọ́n tó wá pé olórí ready àti lose everything fún Islam, ó ṣe kọrí sí Iran, ó wá tẹkọ̀ Amẹ́ríkà létí. Gbogbo ṣe ń sọ ni mò ń gbọ́, bó tún rí information táwọn èèyàn tó ń gbé kiri. Kí ló kọ ti Putin, ó lóun fẹ́ support Iran. Gbàtà Amẹ́ríkà tí wọ́n pa lórí wọn ní Iran tán, wọ́n sọ wípé Amẹ́ríkà fẹ́ yan olórí mi, àwọn Iran ti yan olórí mi, olówó wọn lórí mi tí wọ́n á yàn yẹn. Putin wà lóun fẹ́ support ẹ̀ láti bá Amẹ́ríkà jà. Wọ́n ní kí ló kọ ti China yìí náà, wọ́n lóun fẹ́ support ẹ̀ láti bá Amẹ́ríkà jà. Wọ́n sàn gbogbo wọn. Àwọn ìlú tán ti yó, ẹ̀yin tẹ́bi ń pa ń bì, ẹ wá bára yín fà. Ṣẹ́dá àwọn sáré bí ṣe ń bu ẹran jẹ tí wọ́n ń jẹ bọ̀gẹ̀, àwọn ọmọ ọlọ́mọ Muhammadu tiwọn, Aláwù tiwọn ni wọ́n ń jà fún o, òjíṣẹ́ tiwọn tán, àwọn ni wọ́n rán prophet sí o, òun ni wọ́n ń jà fún o. Àwọn ń jẹ, ìwọ̀n ń jìyà ẹranko.
Ah, gbogbo àwọn táwọn sọ́nà ìbílẹ̀ ìbílẹ̀ fẹ́ kó wọn lọ, gbogbo ẹ̀ ló padà kó lọ́dọ̀ wa náà ni ẹ̀ka kó lọ́dọ̀ wọn. Níta ní ọmọ tá a bí, ìyàwó tá a ní, á padà fi wọ́n lẹ̀ ẹ̀ka àwọn fi wá lẹ̀ ẹ̀yẹ́ máa.
Ṣe gbọ́? Gbogbo ọmọ tá a ní, gbogbo ìyàwó tá a ní, bó la fẹ́ kó wọn lọ? Á padà fi wọ́n lẹ̀, bàbá náà fi wọ́n lẹ̀. Òpònú tó wá tó apọ́jà wàràwàrà ló wá ní olè mọ́ kánjú lọ. Ó kàn jẹ́ pé àwọn ọmọ àti ìyàwó tó kàn sọ́dọ̀ ọmọ òrukàn náà ni. Apọ́jà wàràwàrà ló wá ní olè mọ́ kánjú lọ. Àìkú lójú kẹlòmíì mọ̀jẹ̀ kó sọpọlọ lórí ẹ o. Ìwọ̀n kan mẹ́lẹ̀ kan parí SS3, ẹ bọ́ bọ́ ń sọ̀rọ̀ ó jẹ́ káàtì primary school ti lọ jùlé kéwú, ó wá lọ́dún lódì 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 lódì. Àwọn ọmọ àtìyàwó á padà jù wọ́n lẹ́jọ́ kan náà ni wúlẹ̀ jù wọ́n lẹ̀ ní ìsìn kẹ àwọn àbí okó ogun family ẹ̀kẹ́ mọ́ lọ́hùn.
Ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ tó ń rùn, ẹ sì ní gbọ́ létí yín pé ó ń rùn. Níjó ni nǹkan ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí rí táyé pé Lárúbáwá wọ́n á protest fún wa lọ́dọ̀ wọn, àbí Lárúbáwá sọ pé o àwọn ó gbìjà wa o. Jọ́ wo ló ṣẹlẹ̀ bí? Ayé ń gbọ́ fídíò ẹ̀ tán, màá mú fídíò àwọn ọmọ Iran wá tí wọ́n ń celebrate, tí wọ́n ń dùn. Tọ́wọ́ àwọn ọmọ Iran tó ń gbé lamẹ́ríkà gangan, tí wọ́n ń celebrate, tí wọ́n dúpẹ́ lọ́wọ́ Trump, tí wọ́n ń dùn, inú àwọn ọmọ onílùú ń dùn. Ìwọ wá fẹ́ nífẹ̀ẹ́ ìran wọn ju àwọn ọmọ ìlú lọ. Inú àwọn ọmọ Iran dùn, inú tiẹ̀ ń bàjẹ́. Láì jẹ́ tí wọ́n sọ̀rọ̀, àáfàá yín kan náà wá, òun náà sọ̀rọ̀, bàbá ara yìí mọ́, òun náà sọ̀rọ̀. Gbogbo yín àní ẹgbẹ́ bàálù, ẹ fèsì ọ̀nà Iran tẹ̀lé àwọn dojú kọ Amẹ́ríkà.
Pàmò tí máa wò lómi pé eléyìí ò tiẹ̀ mọ tó wá ṣe láyé. Eléyìí fẹ́ sin lọ́hun torí ìyàwó rẹ̀ kò ṣe sí dáadáa. Eléyìí tó fẹ́ ṣe sí dáadáa tó wá àwọn ọ̀rẹ́ rẹ̀ pé a ti ń gbọ́ pé ọmọ wa wà inferior, a ti ń gbọ́. Ẹlẹ́yìn wọn pé àwọn ọ̀rẹ́ mi á gbọ́ pé àtẹ̀tẹ̀ máa ń flex ni náà, á gbọ́ pé mi ní báwọn lọ sí party yẹn, ẹ̀dẹ̀ fẹ́ lọ ṣe gbòǹbẹ̀ ni. So èyàn máa dúró tán ni, èyàn á dúró tán. Èyàn lè lose Islam, èyàn lè lose everything fún Islam, èyàn gbọ́dọ̀ lose Islam, èyàn gbọ́dọ̀ lose Islam. Islam gbọ́dọ̀ kó lọ́wọ́ wa lẹ́mí nítorí owó ayé ó sì sọ Islam lẹ̀.
Ó gbẹ́nu sọ̀hún. Nígbà tí wò ó jáyé rí òpònú. Èèyàn gbọ́dọ̀ lose everything, èèyàn gbọ́dọ̀ lose Islam, èèyàn gbọ́dọ̀ lose Islam nìkan èèyàn gbọ́dọ̀ lose. Àbúrò mọ́mọ́ ọmọọba Saudi prince, àwọn ọmọ rẹ̀ UK ló kó lọ́nà tí ń kàwé. Gbogbo ìrọ̀lẹ́ Jímọ̀, ìjọ Friday, yóò lọ sí Abu Dhabi, Dubai, yóò lọ mọ́ sí fàájì. Èèyàn lè lose Islam. Gbogbo òfin tẹ́yìn sọ yẹn, mélòó mọ́ lò Saudi mọ́? Ẹ̀yin ò fẹ́ lose Islam, ẹ̀ ká ọmọ yín lọ lé kéwú, wọ́n mọ̀ kó wọn lẹ́gba. Tí wọ́n bí ẹnìkan dáa kó pe ẹ̀ láàfà, kó yí ọmọ Lárúbáwá kó kẹgbà bò lórí. Ẹ̀yin fẹ́ fi Islam, ẹ ti mọ̀ Islam jà wọn tó ń ṣe lọ. Àwọn Lárúbáwá develop lu wọn. Gbogbo àwọn ọ̀dọ́ báyìí nílẹ̀ Lárúbáwá, wọ́n kó wọn lọ sí Amẹ́ríkà, wọ́n lọ ń train, wọ́n padà wá sílùú wọn, wọ́n wá develop ilé àkàbáyé tó dàbí wà dábàá tó dàbí ẹja báyìí tí wọ́n kọ́ sórí omi ní Saudi báyìí. Oní ó fẹ́ tóbi jù lágbàáyé tí wọ́n kọ́ sórí omi. Ìwọ ò wúlò fúnra rẹ, ò wúlò fún family, ò wúlò fún ọmọ, ò wúlò fúnra bàbá rẹ. Islam, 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 Islam kọ́, Islam dọjà ni property yàrá tiẹ̀ ní Islam. Ẹ̀mí lù Islam already àti lùsì ọmọ, lùsì ìyàwó, lùsì ọ̀rẹ́. Ọ̀run gan, èrò ọ̀run ní ẹ̀wùlẹ̀ mọ́ lọ ọ̀run, kó lọ kó tètè lọ gba 72 virgins rẹ. Ọ̀run dùn ẹ́. Ṣebí Islam ni ìyẹn gbé Islam ẹ̀dá ni ọmọ lọ ọ̀run. Àwọn wèrè láìtọ́ gbé Islam ẹ̀dá ni ọmọ lọ ọ̀run. Ọ̀run dùn. Jẹ́ lọ play fídíò àwọn ọmọ Iran tó wà ní Amẹ́ríkà, láwọn ọmọ onílùú gangan, tínú wọn dùn, tí wọ́n ń dáyọ̀tọ̀ mi, tí wọ́n ń dání ńláńlá.
My mom, my dad, my sister lives in Iran. Last night they said goodbye to me and they said that maybe we cannot connect you, maybe we cannot talk to you again. But if we are die also, we are happy because Iran is free. And after that, Iranian are coming back to their beloved country. And I want to say thank you, Mr. President Trump. Thank you so much. We are coming back to see our family. Thank you so much. We are free now.
Gbọ́ báyẹn, àwọn ọmọ Iran tó wà ní US nìyẹn o. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ Trump wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ò lè, ìyá àwọn tí bàbá àwọn, wọ́n wà nípa yín kẹ́kẹ́, àwọn ò lè lọlé ó, ṣùgbọ́n báyìí Iran ti free, àwọn ti lè padà sílé. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ Trump. Ẹni pé flag ìlú Iran ló gbé dání, tínú wọn ń dùn. Fídíò ẹ̀, irú fídíò báyìí tí mo ní tó jẹ́ àwọn ọmọ Iran, ó pọ̀ bàjẹ́, tí wọ́n ń fẹ́ òun wọn láti dúpẹ́ lọ́wọ́ Trump pé á láwọn nígbà tí àwọn eléyìí ti jáde, wọ́n ti rí òye ayé, wọ́n ti gbádùn ayé, wọ́n ti kó nínú pààyín kẹ́kẹ́. Ẹ̀yin Nàìjíríà tọ́lọ́wọ́ ti àdáláàbù nípa akọ́ ẹ̀ máa jagun táyé pẹ́ sìn nọ́ọ̀tì náà lọ́rọ̀ ní làláwù káfí ń kórìí búba yín. Ẹ̀yin lẹ wá ń dúró nídùú pé ah, kò sí ní tá a lè fi jà fúnra tó bá yọ kéèyàn ò kú fúnra, èèyàn ò kú fún, tó bá yọ kásì kínní kan á ṣe fún. Nàìjíríà, mo ti rí pé èèyàn wọ́n mọ̀ mọ ìyá ọ̀sọ́jọ́ sọ lọ. Nàìjíríà ni àwọn onímọ̀ ìyá ọ̀sọ́jọ́ sọ lọ. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, bí Saudi bá sọ̀rọ̀ pé Islam àwọn bó ṣe rí ni, Nàìjíríà ní òní rọ o, Saudi Arabia, ẹ̀ ń ba ẹ̀sìn jẹ́ fún wa. Kèsì bá nàbí ṣe fi lẹ́nu òpònú bí ẹni pẹ́gbọ́n rẹ̀ lànàbí, bí ẹni pẹ́ ànàbí dáfíkà rí Asia gan ibi wọn lè lànàbí dé, ànàbí yóò kọjá Saudi Arabia nìkan. Ànàbí yóò copy and paste. Ànàbí yẹn wá ní ẹ̀sìn yẹn wá lẹ́yìn já fún lẹ́yìn já fún ẹ wá já fún sí ẹ já fún sí ẹ débi pé ìran rẹ, ọmọ rẹ, ìyàwó rẹ wá sọ pé o kọ̀ tó bá lè bá lọ. Ọmọ kan ní dúpẹ́ lọ Trump, níjà fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ńlẹ̀ yìí, níjà fáwọn ọ̀rẹ́ rẹ̀ ńlẹ̀ yìí, ní dúpẹ́ lọ Trump yìí. Ẹ̀yin ń ṣe bálabàlá kí. Ìyá ń bẹ fọmọ tí ó gbọ́n, ẹkún ń bẹ fọmọ tó ń sá kiri. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi gbẹ̀yìn àfáà ni pé tá a bá rí èyí tó bá lórí láyà, tó nífẹ̀ẹ́ ìran mùsùlùmí tó bẹ́ẹ̀ gẹ́, tó nífẹ̀ẹ́ ìran tó bẹ́ẹ̀ gẹ́, gbogbo yẹn jẹ́ ẹ̀kọ́ ríra hàn táyé gbé bàdúrà jáde ríra hàn ẹlẹ́fẹ́ lọ kojú Amẹ́ríkà káwọn tẹ́ bàbọ̀ àwọn òpònú ẹni tí lè rí òtò tí fẹ́ lọ́mọ tó lé ó ń lé kèsì sẹ́bi yá ìníṣẹ́ ni iṣẹ́ ni ò sí iṣẹ́ alẹ́kọ́ ọlá kó wá jókòó kó wá mọ̀ pé gbogbo ẹbí tiẹ̀, family tiẹ̀ tó fẹ́ ṣe sacrifice fún Islam. Islam wo ná? Islam èwo? Ṣé Islam tí Muhammed tó ọmọ ọdún 6 sùn? Ṣé Islam tí táwọn afáyín fi ń tọrọ tó fi ń tọrọ jẹ́ kí? Islam tí ìpínlẹ̀ Lárúbáwá gan wọ́n bẹ̀rẹ̀ ṣé káwọn lọ jókòó jáde. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fáwọn jẹ́ fún wo nìfọ́ ìta ìgbọ̀n lè dáṣẹ ọ fàmùkẹ́ làbọ̀wẹ́ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.